Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alága aláàbò ẹ̀ ti gbà. Ọmọ aláìlúwà aláàbò Ìṣọ̀lá rẹ̀ ò Ṣọ̀lá mi káwọn o. Ọ̀rọ̀ yóò ẹni máa bá ẹ lọ́rọ̀ yóò a ní sẹ́ńsì tó mórí pé. Ọ̀rọ̀ yóò, ọ̀rọ̀ yóò, ẹni máa bá ẹ lọ́rọ̀ yóò, a ní sẹ́ńsì tó mórí pé. Bàbá wa mi pé bẹ́ẹ̀ bọ̀. Bàbá bàbá ń sọ̀rọ̀. Everybody kò yà ṣẹnu fẹ́. Ọ̀gá iná ọmọ bá ló ń sọ̀rọ̀ àyìnlẹ́ nínú ẹ̀kọ́. Adé orí òòlù ṣíwọ́. Ọmọ arẹ́lùbádé Ìṣọ̀lá Kámárù mi. Alága ìjọba ìbílẹ̀ ẹ̀kọ́ ní ẹ̀ o. Àṣẹ lọ́nà méjì tiwa ni. Ọmọ pàṣẹ bàbá ẹ̀ ń pàṣẹ. Àṣẹ méjì nínú ilé àwọn. Ọmọ pàṣẹ bàbá ẹ̀ ń pàṣẹ. Ọmọ pàṣẹ ọba ayi. Bàbá pàṣẹ ìlú. Ọmọ pàṣẹ ọba. Bàbá pàṣẹ ìlú. Ṣé wàá láṣẹ méjèèjì nínú ilé àwọn? Tó bá jẹ́ bẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ báwo ni kò tójú lé. Kí ni kan ò ní ṣe é o? Kí ni kan ò bá ní ṣe é o? Lákàwá o, lákàwá o, lákàwá o. Ọ̀gá ní iná sùúrù àti ọ̀bùsọ̀lá Kàmárù. Síbi skul òdodo wẹ́sẹ̀. Síbi skul òdodo wẹ́sẹ̀. 22 òdodo wẹ́sẹ̀. Ilé yẹ ojúde ọba 22. Okay, àwa òun ìdó wẹ́sẹ̀. Ọmọ Ṣọlá Kàmárù. Ọmọ Ṣọlá Kàmárù. Kábíyèsí Ìṣọ̀lá Kàmárù ní mi. Ọba ní máa ṣàwọn Ìṣọ̀lá dé o. Ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀ o. Gbogbo àtọ̀ ẹ̀ Ìṣọ̀lá o. Ọba Ìṣọ̀lá Kàmárù mi ọba ní ìmáṣàwọ̀. Gbogbo ìlú Ẹ̀pẹ́ lápapọ̀ mo kí yín. A kú oríire ìlú Ẹ̀pẹ́ o. Ojú wa tó ríire o máa ní fọ́. Akínwùmí à ń bọ̀ dé ní kí yín. À ń bọ̀ dé ní gọ́ọ̀nà. Ọmọ tó ṣe é mú yangàn àdúpẹ́ fọlọ́run wọn bá. Bó ṣe bá wàá ṣe ìlú Ẹ̀pẹ́ o. Akínwùmí à ń bọ̀ dé. Gbogbo lé lónìí kí ẹ Àyìndé o. Dàpọ̀ mo kí ẹ kí ẹ ọkọ̀ Bọ́láńlé. Ó máa kú àdúró tiwa. Akínwùmí Sọ̀lú Ẹ̀pẹ́ di tuntun o. Akínwùmí sọ̀lú Èkó di tuntun o. Àìdí arábà ń bí. Ẹkùn tákìrì gbéra ìníjà. Olú ọmọ gbogbo ìlú Èkó. Àtàbúlé, àtàgbègbè, ibi tó fẹ́, ibi tó ń fẹ́. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ òjò lọ́kọ̀ tàgbàdo. Ìbọn lọ́wọ́ bá ìfẹ́ níyàn. Àdáṣe ní wọ́n mọ ìbọn gbọ́dọ̀ wọ́n o. Aṣọdún iléyà ọdún yìí, 2017. Ọpẹ́ f'Ẹlẹ́dùmarè, ọpẹ́ fọlọ́run ọba. Ojú gbogbo wa tó lọ́dún. Ẹbí wa yìí ó ṣe kú wẹ̀ aṣọ́pọ̀ ọdún láyé. Ìtẹ̀síwájú là wá wà àràbà mi. Ìtẹ̀síwájú là wá wà àràbà mi. Gbogbo ọmọ Ẹ̀pẹ́ ní tilé tókó. Etí inú. Àìdé arábà ń bí. Ọpẹ́ ló yẹ kẹ́rú ọdún. Kẹ́rú bá dúpẹ́ orí ẹgbà mí. Lọ́wọ́ Ọlọ́run ọba o. Ọlọ́run ó ṣeun o. Ọba lánàá, ọba lẹ́nìí, ọba lójoojúmọ́. Ọjọ́ tá a ti ń ṣọdún. À ń ṣojú bí ọba lẹ́pẹ́. Ìṣe ló ń pọ̀ sí lójoojúmọ́ ló ń pèrú sẹ́mọ́pọ̀ làwọn ọmọ ní fowó ṣe. Ìlú Ẹ̀pẹ́ ò ní bàjẹ́, ìlú Ẹ̀pẹ́ ò ní dàrú. Ẹ̀pẹ́ á sì má dùn sí Àyìndé mi Wàsíù. Lábẹ́ kábíyèsí, àbí Ìṣọ̀lá mi Kámọ́rù. Ọmọ àní ìmáṣà. Ìbà ẹni mo ṣe o kábíyèsí. Arọ́bà fi lọ bá ń pa o, gbogbo arọ́bà fi ń jìyà. Gbogbo wọn ni wọ́n tẹ́. Ìṣọ̀lá Kámọ́rù ọba ní máṣá o. Akínwùmí Àbọ̀dé. Ọmọ tó ṣe mú yangàn. Akínwùmí Àbọ̀dé. Ọmọ tó ṣe mú yangàn. Ẹni ẹni lẹ́ni ẹni o, ọmọ ẹni ò ṣe ní bẹ̀bẹ̀. Ká fi lẹ̀kẹ̀ Nídìí ọmọ ẹlòmíì. Akínwùmí Àǹbọ̀dé lóní kí gbogbo wa pátápátá. Gbogbo ọmọ Ẹ̀pẹ́ ní tilé gbogbo Lagos State lápapọ̀ látẹ̀pẹ́ títí dé Badagry, Ìkòròdú. Títí dórí ilé Agége o, Alágbàdo o, Badagry, Ogun State lọ́hùn. Badagry tó wọ Benin Republic. Èyí tó wọ̀ Jẹ̀bú bí Akínwùmí ní kí gbogbo wa o, ó là kú oríire o. Ó ní congratulation wa kú ọdún gbogbo wa. Akínwùmí Àǹbọ̀dé. Ọmọ tó ṣe mú yangàn. Gbogbo èrò tó bá kárí Lagos State lásìkò yìí. Ẹ wọ tún, ẹ wo sí, ẹ wo kékeré, ẹ wọlé. Ìwọ́n tó bá ń bọ̀ bí láti Victoria Island, gbogbo etí ọ̀sà tó fi dájà. Ojú inú, yìí tójú bá rí, Àyìndé wá sí ìwúlò yẹ kẹ́nu ó máa sọ. Ẹ wò. Akínwùmí Àǹbọ̀dé. Ọmọ tó ṣe mú yangàn. Kábíyèsí, Ìṣọ̀lá ká lọ́rùn mi. Ọmọ ní bá ṣe bá mi Ìṣọ̀lá. Gbogbo Ẹ̀pẹ́ àkú oríire.